ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد بن عبد الله وعلى آله وصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A tọrọ fún àwọn òkú tí wọ́n ti lọ lójú ọ̀nà la ilaha illallah, láwọn òbí tó bí wa ní àti àwọn olùkọ́ tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá. Ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run kọ́lọ́run kó wọ́n ṣe ìbá wa ṣe fún wọn. Fi wá dé àwọn bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn àti gbogbo àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n kú lórí ọ̀nà tá a wà yìí. Ọlọ́run bá ní ṣe kún sinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjánà. Òjò kẹ́tì gẹ̀tánú, Ọlọ́run ṣe ìbánirọ̀ sínú kọ́bọ̀rọ̀ wọn. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn òbí wa tí wọ́n ṣẹ́kù, àwọn àlùfáà wa àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olùtọ́ wa. Àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọmọ ṣẹ́kù mọ́ wọn. Ọlọ́run má ṣe wọn kù láti fìyà jẹ wọ́n. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwa kíra wa lójúlé iṣẹ́ tí a wà yìí. A gbé okun wa lórí àwọn ọmọ bàbá wa tọ́lọ́run fi ṣe sábàbí ojúlé iṣẹ́ náà. Àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, látorí Alhaji Abdulrazak àti Alhaji Musa, fi kárí gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn. Ẹ̀mí ọlá wọn Ọlọ́run jẹ́ ogun, kọ́lọ́run kó ṣàlékún àlàáfíà wọn, kó ṣàlékún àrísìkí wọn. Èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣe láti fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Ọlọ́run ọba ọba àlekè ọlá sì ti sọ̀rọ̀ pé in tansurullaha yansurukum. Bí yẹn bá ti ń tiṣẹ́ Ọlọ́run lẹ́yìn, àtìlẹ́yìn Ọlọ́run yóò máa bá òun náà. Gbogbo ibi tí wọ́n bá ń bẹ, Ọlọ́run mọ́ṣáì máa bá mú àtìlẹ́yìn ẹ̀ bá wọn. Àwa kò níbẹ̀, a kí àwọn dọ́kítọ̀rù wa tó wá sí pé ètò ilé iṣẹ́ náà ọwọ́ wọn ní ń bẹ, àwọn ni wọ́n ń tò ó. Ọlọ́run mọ́ṣáì bá wa tò ètò ìgbésí ayé tiwọn náà. Ọlọ́run bá tò ètò ìgbésí ayé wọn dáadáa, kò ṣàlékún àlàáfíà wọn, torí gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ń gbé ṣe, wọn lè ṣe lẹ́yìn àlàáfíà. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn àtàzìkí wọn. Gbogbo àwọn àlùfáà tí wọ́n ń gba bí láwọn àlùfáà wa tàjọ ń jíṣẹ́ Ọlọ́run níbí, Ọlọ́run kó ṣàlékún àlàáfíà wa, kó ṣàlékún àzìkí, ìfọ̀kànbalẹ̀, kọ́lọ́run wá ṣàlékún mímọ̀ fún wa. Ọlá ìpè méje Ọlọ́run. Gbogbo àwọn òṣìṣẹ́ ojúlé iṣẹ́ náà, bá wa fi wọ́n lọ́kàn balẹ̀, kó fi lé wọn lọ́kàn balẹ̀. Ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná. Àwa kí gbogbo àwọn tí ń wò wá látòkè réré, gbogbo àwọn tí wọ́n ń wo Sunna TV Yorùbá ní gbogbo orílẹ̀-èdè ní àgbáyé tí wọ́n ti ń wò wá. A bẹ̀ Ọlọ́run fún gbogbo yín o. Iṣẹ́ ìṣe yín, Ọlọ́run ó fàlùbáríkà sí. Iṣẹ́ Ọlọ́run náà ni gbogbo wa jọ ń ṣe, àwa tá à ń wí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, Àjọ ń pín iṣẹ́ Ọlọ́run ṣe ni. Ọlọ́run kó ṣe èyí tó pọ̀ nínú iṣẹ́ tiwa náà. Naam, ọ̀rọ̀ wa lónìí òun náà ni almaisir, hakikatuhu, suratuhu, suwaruhu wa adraruhu. Almaisir, hakikatuhu, suwaruhu wa adraruhu. Òun ni tẹ́tẹ́. Kí la ń pè ní tẹ́tẹ́? Àwọn náà gbàtà ti gbọ́, á ti rí tẹ́tẹ́, á ti rí gbólóhùn tẹ́nu ẹ̀, n tí ń tẹ́yàn, òun là ń pè ní tẹ́tẹ́ tó gbayé nísìnyí, tó wá sí pé kò fẹ́ sí nǹkan kan láyé mọ́, iṣẹ́ kan ò fẹ́ sí lọ́dọ̀ ọmọ ènìyàn mọ́ àfi tẹ́tẹ́. Ẹni tí sì ń tẹ̀yàn, òun là ń pè ní tẹ́tẹ́. Gbogbo àná la mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Òun náà ni pé àwọn ojúlé iṣẹ́ tí ń ṣe tí wọ́n ń gbowó lọ́dọ̀ wa, ká kówó kalẹ̀ ń pé lágbájá ni ó jẹ, mo kówó kalẹ̀, lágbájá ni ó jẹ, tàmàdù ni ó jẹ. Bàbá tí wá bí wọ́n bá ti wá ṣe ìjíde nìtàn, bọ́bá wá já sí pé ẹni tí mo ní yóò jẹ òun ló jẹ, mo lè kó pọ̀n 8 kalẹ̀ kí n fi kó mílíọ̀nù 1, mo lè kó pọ̀n 8 kalẹ̀ kí n fi jẹ 100. Ẹni tó dájú ni pé iye tí mo kó kalẹ̀, iye náà kọ́ ni mo fẹ́ jẹ. Ẹni tá ń pè ní tẹ́tẹ́ òun nù ní ká máa jẹ owó ara wa lọ́nà tí ò da, ọ̀nà tí ò da, tí Ìsìlámù ò lọ́wọ́ nú ẹ̀. Bí wọ́n bá wá bí ẹ ń pé kí ni ìdájọ́ ohun tó ń ṣe nì, mọ̀ látẹnu òní lọ pé almaisir, ẹni tá ń pè ní tẹ́tẹ́, Islam ó ṣe é ní haramu fún wa, èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ ta tẹ́tẹ́ nínú ẹ̀sìn tá a wà yìí. Ẹ̀sìn ṣe tẹ́tẹ́ títa, ó ṣe é léèwọ̀ fún wa ní gbogbo ojúpọ̀nà tá a máa ń gbà tá a fi ń ta tẹ́tẹ́ ó pọ̀, tí gbogbo wa náà sì mọ gbogbo àwọn ọ̀nà tá a ń gbà ta. Alukurani kọ́, nítorí pé Alukurani, Ọlọ́run ọba fẹ́ dáadáa fún wa. Ànábì wa Muhammad, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, ó fẹ́ dáadáa fún wa ló fi tò ètò. Báwo lèèyàn ṣe ń jẹ níbi tí ò ṣe? Báwo ló ṣe kó wọn bá ṣẹ́ǹgì kan kalẹ̀ tó ajá sí pé wàá kó owó rọ̀gùnrọ̀gùn, ó fẹ́ jẹ owó ọmọlàkejì rẹ lọ́nà tí ò dáa? Islam ó kọ́ bí ayatin qati'a. Islam mú àyà wá, àyà pọ̀, àmẹ́yọ̀ kan náà lálò ń bẹ̀. Àyà ni Islam gbé wá láyà tó parí ọ̀rọ̀ tẹ́tẹ́. Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún anú Alukur'ani. Ọlọ́run ọba ní a'udhu billahi minash shaitani rajim. Mo wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba látàrí èṣù. Ọlọ́run ọba ní yá ayyuhal ladhina amanu. Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo. A sì ti máa ń sọ lójoojúmọ́ pé tọ́lọ́run ọba bá pè wá, ó bá sọ yá ayyuhal ladhina amanu, ìwọ tó bá jẹ́ mùmínì òdodo, ó gbọ́dọ̀ tẹ́tí ilẹ̀, ó dẹ̀tí ilẹ̀ pé ọba mi tó dá mi, ó fẹ́ pa mí láṣẹ nǹkan kan tó dá ló fi pè mí, àbí ọba mi tó dá mi ó fẹ́ lé mi jìnnà sí nǹkan tí ò dá ló fi pè mí. Ọlọ́run ọba èyí yìí ó fẹ́ lé ẹ jìnnà sí nǹkan tí ò dá ni, ní tí ó fún ẹ lálàáfíà. Ọlọ́run fẹ́ rajà àlàáfíà fún ẹ, ó fẹ́ fìdẹ̀kùn sínú ìgbésí ayé ẹ náà lọ́lọ́run ọba fi pè ẹ́. Ọlọ́run ọba ní mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, innamal khamru wal maisir. Ọlọ́run ọba ní dájúdájú ọtí mímu, ẹwà àwọn tọ́lọ́run ọba fẹ́ kà nínú àwọn ìkìlọ̀ tọ́lọ́run ọba fẹ́ ṣe tó fi pe olùgbàgbọ́ òdodo wá wò. Ọlọ́run ọba ní ọtí mímu ìntà mu tí ń bò lákàyè ẹni mọ́lẹ̀.
Tá a kó lérí ọwọ́ tá a wà nígbà tá a mú tá a bọ́ sí rí ọwọ́ míì. Ọlọ́run ní mo ṣe é léèwọ̀ fún yín. Bákan náà wal-maisir, èkejì òun náà ni tí ó mú ẹ pàdánù owó, torí pé ó gbowó kalẹ̀ ò ní jẹ, àbó gbowó kalẹ̀ ó jẹ ọmọ ìyá rẹ, ọmọ ìyá rẹ tó jẹ́ nì, ó kó bànújẹ́ sínú ìgbésí ayé ẹ̀. Ọlọ́run ọba ní ti ń jẹ́ tẹ́tẹ́, mo ṣe léèwọ̀ fún yín, kò dáa, kò sọ́nà ń bẹ̀, aburú ní bẹ́ẹ̀, ìbànújẹ́ ayé ọ̀run òun ní bẹ níbi tẹ́tẹ́. Wàlà ànsọ́ọ̀bì, bákan náà ká máa pa ẹran fóòṣà, ká gbé òkúta kan síbì kan ká máa wá dẹ̀jẹ̀ lé lórí, ká máa pẹran fún, ká máa pè é lọ́lọ́run, ká máa tọrọ gbogbo ohun tá a fẹ́ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan ní èèwọ̀ ni, ẹ má ṣe. Wàlà àdìlám, ẹlẹ́kẹ̀rin, Ọlọ́run ọba ní ká máa wádìí nǹkan. Ǹjẹ́ ní tí mo fẹ́ ṣe yìí ṣó ṣe mí lóore ni àbí yóò ṣe mí láǹfààní? Àwọn nǹkan míì àbí ní tó ṣe mí yìí, ta ní ń bẹ lábẹ́ ẹ̀, ta ló ṣe mí, kí ló fẹ́ fẹ́ ní tó ṣe ẹ́, mùsíbà tó kàn ẹ́ Ọlọ́run mọ̀ tó fi kàn ọ́, èwo níwádìí ẹ̀. Gbogbo àwọn nǹkan ni Ọlọ́run ọba pè é ní rẹ́jísọ́nù. Ọlọ́run ní ẹ̀gbin ní, nǹkan ẹ̀gbin ní, ìmọ̀ mutí ẹ̀gbin ní, ìmọ̀ ta tẹ́tẹ́ ẹ̀gbin ní, ìmọ̀ pa nǹkan fóòṣà ẹ̀gbin ní, ìmọ̀ wádìí nǹkan ẹ̀gbin ní. Ọlọ́run ọba ní fàṣítàníbù, ẹ̀yin èèyàn mi ẹ jìnnà sí, ẹ̀yin mùmínì òdodo ẹ jìnnà sí. Ọlọ́run wá ní la'allakum tuflihun, bẹ́ẹ̀ bá jìnnà sí ẹ ṣoríire. Torí pé Ọlọ́run ọba tó fi la'allakum tuflihun tó fi parí ẹ̀, Ọlọ́run fẹ́ àlàláyé ni. Ẹni tí ń ta tẹ́tẹ́ ò la, ìwọ onítẹ́tẹ́ ẹ mọye ìparun tí tẹ́tẹ́ ti kó bá wọn tí ń ta, ó ti gbalé lọ́dọ̀ ẹlòmíì, ó ti gba mọ́tò lọ́dọ̀ ẹlòmíì, níbi tí tẹ́tẹ́ kó bá dé, ó fi gbogbo ìgbésí ayé ẹ̀ ó fi ta tẹ́tẹ́, wàláhì kò là kò lu, ó kó rẹ̀ sínú wàhálà ayérayé. Ọlọ́run ní kó lè là, wọn bá owó tí ń bẹ lọ́dọ̀ ẹ má fi ta tẹ́tẹ́, fi ṣòwò, fi ṣòwò, wọn bá tó bá lé fún ẹ nínú òwò tó fi ṣe nì, ó pé fún ẹ, yóò jẹ́ kó là. Àmọ́ tó bá ní tẹ́tẹ́ ló fi ta, ìjọ tó bá tẹ́ ọ fẹ́ parẹ́ níjọ́ náà. Ọlọ́run ọba áyà yìí òun lọ́lọ́run ọba sọ̀kalẹ̀, àtàwọn áyà míì bẹ́ẹ̀ lọ́lọ́run sọ̀kalẹ̀ tó fi kọ tẹ́tẹ́ pé n ti ń jẹ́ tẹ́tẹ́, n ti máa ń tẹ̀yàn ni. Yorùbá wọn gbọ́, wọ́n mọ nǹkan, wọ́n mọ nǹkan fún lórúkọ ó pọ̀, wọ́n pè é ní tẹ́tẹ́ nítorí pé n ti máa ń tẹ̀yàn ni, n máa ń sọ̀yàn dẹni ẹ̀tẹ́. Ọlọ́run ọba nínú àyà yìí, tẹ́tẹ́ yìí, wasafahu Allahu bi annahu orijisun khabith. Ọlọ́run ọba pè ní nǹkan dọ̀tí, nǹkan ẹ̀gbin ní. Ọlọ́run pè bẹ́ẹ̀, ó tó wá parí ẹ̀, ó ní wa min amali Shaitan, irinṣẹ́ ìṣù ni náà ló fi sọ wípé rijizu min amali Shaitan, iṣẹ́ ìṣù ni. Èṣù ni máa ń darí èèyàn sí díẹ̀, èṣù ni máa ń ṣe lọ́ṣọ̀ọ́ fún yàn. Ọlọ́run ọba ó wá pàṣẹ wà amára bí tìǹbì yìí, Ọlọ́run wá pàṣẹ pé n ti ń yẹ tẹ́tẹ́ nì, bọ́ bá fẹ́ gbádùn ayé ẹ̀ wà láì jìnnà sí kò sáǹfààní kan bẹ̀. Lẹ́yìn wá àgbà náà, Ọlọ́run wá ọwá bayyana summa bayyana subhanahu al-hikmata min tahrimihi. Ọlọ́run wá ṣàlàyé ntọ́fà sábàbí òye tí ń bẹ níbi ṣíṣe léèwọ̀ tọ́lọ́run ọba ṣe léèwọ̀. Ọlọ́run wá ṣàlàyé ẹ̀ nínú àyà tó tẹ̀lé àyà àkọ́kọ́ ni. Ọlọ́run ní ìdí tá a fi ṣe léèwọ̀ fún yín òun ni wípé tẹ́tẹ́ títa ni, tẹ́ǹta ni, àbí gbogbo àwọn nǹkan tá a ṣe léèwọ̀ fún yín ni, gẹ́gẹ́ bí ọtí, gẹ́gẹ́ bí kẹ́ máa lọ dí òòṣà, àbí kẹ́ máa yẹ nǹkan wò, gbogbo àwọn nǹkan ni. Ọlọ́run ní innama yuridu ṣèitọ́nù an yuqi'a bainakumul adawata wal baghdha'a Fil amri wal maisir. Ọlọ́run ní àwọn tí mo ṣe léèwọ̀ yìí, àwọn nǹkan wọn ni la Ṣétánì ó máa lò láàrin yín, yóò fi máa dá ọ̀tẹ̀, ọ̀tẹ̀, ọ̀tá àti ọ̀tẹ̀, ìbínú, yóò fi máa dálẹ̀ láàrin yín. Ẹ múra yín lọ́ta. Ẹni tó jẹ owó ẹ̀ tí ò kún kankan nù lé mọ́, tí wọ́n sì pé wọ́n bá owó tó kó jáde tó fi wá jókòó níbi tó ti ń ta tẹ́tẹ́ nì, wọ́n bá owó náà ló jẹ lọ́dọ̀ ẹ̀. Ṣètọ́nù níbẹ̀ lẹ́ẹ̀kan náà yóò sọ ìbínú kalẹ̀ sára ẹni tó jẹ owó ẹ̀ tí ò ní mi lọ́wọ́ mọ́. Ìbínú ni yóò sọ ọ́ débi pé yóò sọ ọ́ yóò di ọ̀tẹ̀ ọ̀tá mọ́ yín lọ́wọ́. Ó lè mú jà wá, ẹ lè para yín, ẹ lè para yín. Bẹ́ẹ̀ náà níbi ọtí, ó lè mutí, ọtí mímu ni ó lè mú jà wá, ó lè mọ́tẹ̀ wá, ó lè mú kẹ́ para yín wá. Lọ́lọ́run fi sọ wípé àwọn ọ̀nà kan ní ṣètọ́ni wọ́n máa lò ó láti fi kó ìbínú, ọ̀tẹ̀, ọ̀tá sínú ìgbésí ayé yín. Kò dúró ń bẹ̀, ó ní wa yasuddakum an dhikrillah. Bákan náà yóò tún máa kọ dí yín níbi ìmọ̀ rántí Ọlọ́run. Wa ani sọ̀láàtì, yóò tún kọ dí yín níbi àti máa kírun. Ọlọ́run wá ní fàálà antum muntahun. Ǹjẹ́ ẹ lè ṣe lákàyèsí ní táwọn Ọlọ́run sọ fún yìí, tẹ́ jáwọ́? Ẹ ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ ní ṣe mọ́, àbó tẹ́ ṣe tó ní dédé ẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ torí pé ọ̀nà ni ọ̀nà kan ní lọ́fà sọ́wàbí almaisir, tẹ́tẹ́ títa. Àwọn àfáà wọ́n pín sọ́nà méjì. Ọ̀nà àkọ́kọ́, òun lọ̀nà kan tó já sí pé ọ̀nà eré ẹ̀ fowó sí, à ń ta lídò ní, à ń ta jáàkì ní, à ń ta gbogbo àwọn nǹkan míì tá a máa ń ta ní, kò sówó nú ẹ̀, à ń ta. Àmọ́ láti ibi tá a ti ń ta ní, àwọn tó wọn tí ó mọ̀ mú dání òun ni pé yasuddukum an dhikrillah. Kó tẹ̀ tó débẹ̀, àkọ́kọ́ tó lè mú dání òun ni wípé ó lè sọ ìbínú kalẹ̀ sáàrin yín níbi tẹ́ ti ń ta, kò lówó nù, bí tẹ́ ti ń ta sípà àtẹ́ ń ta jákẹ́mọ̀, gbogbo àwọn nǹkan ni àwọn irinṣẹ́ ìṣù ni. Ó lè sọ bínú kalẹ̀ síbi tẹ́ ti ń ṣe, tó wá sí pé látara bínú ni ẹ múra yín lọ́ta, ẹ bàrà yín jà, kò sówó nù ẹ̀, èrè lásán. Ẹlẹ́kejì, wọ̀yàsódà kó máa ń dhikrillah, yóò tún wá kó yín, yóò dí gàgá ìrántí Ọlọ́run fún yín, torí pé gbogbo àsìkò tẹ́ fẹ́ fi táàní ẹ ló ẹ ta tẹ́tẹ́, ẹ fi ń ṣeré ni, ṣásìkò ni ẹ lè fi ṣe tọ́lọ́run. Torí pé Ọlọ́run sọ pé la tulhikum amwalukum wala auladukum an dhikrillah. Ẹ̀rí, ẹ má jẹ́ kí owó ọmọ kó kọ dí yín níbi pé kẹ́ lè máa rántí Ọlọ́run, níbi pé kẹ́ ṣe kẹ́ pèrè Ọlọ́run. Yóò kó bá yín an dhikrillah wà á ní sọ̀láàtì, àkókò òun tó ẹ̀ ní dìde. Ọ̀nà kan nìní. Ọ̀nà kejì, òun lọ́nà à ń ta tẹ́tẹ́ pẹ̀lú owó, à ń gbówó kalẹ̀, à ń ta jákì, à ń ta sípà, à ń ta lídò, gbogbo ìran tẹ́tẹ́ à ń ta, yóò sọ ọ̀tá kalẹ̀ láàrin wa, yóò mú bínú wa, yóò lé wa kó níbi ìrántí Ọlọ́run, ànírántí wa fọnú fọ́ra níbi Ọlọ́run, yóò lé wa jìnnà níbi àti máa kírun, àní kí lásìkò. Àwọn ọ̀nà nù ní tí tẹ́tẹ́ ò fi dá, kò dáa, torí pé o fẹ́ jẹ owó ọmọlàkejì ẹ lọ́nà tí ò dáa, o fẹ́ jẹ níbi tí oògùn rẹ ò sí, òun ló ti fẹ́ jẹ, ó ṣòro. Àwọn ọ̀nà yìí, ọ̀nà kan ni tó yá sí pé ṣètọ́nù ni mo ń lò ó, ló fi já sí pé Ànábì wa Muhammad ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, ó fẹ́ ṣàlàyé fún wa kẹ́ lè mọ̀ wípé èṣù òun náà lẹ́ṣin o. Ànábì ní alahailu Thalatha, ìran ẹṣin mẹ́ta nìran ẹṣin láyé. Yàní àǹfààní tẹ́ṣin ó ṣe lára èèyàn láyé, àǹfààní mẹ́ta ni. Méjì inú ẹ̀ òun ló da, ọ̀kan inú ẹ̀ kò da. Mẹ́ta lẹ́ṣin, méjì ló da nínú ẹṣin, ẹyọ kan ò da. Tí n bá ti ń ṣàlàyé yọ ọmọ yé yín. Anábì ní alákọ̀ọ́kọ́ òun ni farasun lè rahmani, òwe lànábì pa. Ká sọ wípé òwò mẹ́ta náà lòwò tó tí ànábì dárúkọ ni, mẹ́ta lòwò. Nínú òwò mẹ́ta tànábì dárúkọ ni, méjì ló dá, ọ̀kan bẹ́ẹ̀ tàṣetánì ni ló fi sọ wípé ló wá fi ń wé ẹṣin. Ó wá ní ẹṣin àkọ́kọ́ farasun lè rahman, òun náà lẹṣin tọlọ́hun, ẹṣin tó fi ṣòwò lójú ọ̀nà Ọlọ́hun àkọ́kọ́ nìní. Wà farasun lil insani, ẹṣin ìkejì òun náà lẹṣin tó wúlò fún wọ ọmọ èèyàn, ó wúlò fún ẹ, ó ń bímọ fún ẹ, ó ń ta ọmọ rẹ̀, ó ń tà á, ó ń lò ó láti fi máa ṣe ìjẹ àti ìmu. Ẹ̀rí pé àwọn méjèèjì tó dáa náà nìní. Ẹlẹ́kẹ̀ẹ́ta wà farasun lil Shaitan, òun náà lẹṣin àṣetánì. Ẹ̀rí àkọ́kọ́ owó Ọlọ́run, mo sọ ń pòwe lànà bí pa, owó tó fi ṣiṣẹ́ sójú ọ̀nà Ọlọ́run. Ẹlẹ́kejì, owó tó fi ṣiṣẹ́ lójú ọ̀nà ara tiẹ̀ náà. Ẹlẹ́kẹta, òun náà lówó tó ń ná sójú ọ̀nà àṣetánì. Ọwọ́ ní fàámà farasul rahmani, òun náà ni ẹṣin tó jẹ́ tọlọ́hun, òun náà lẹṣin tó yá sí pé Yorùbá tó fi sabilillah, òun náà lèyí tá a fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run, a fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run. Gbogbo ohun tí ẹṣin ní bá ń bí, ìwọ tó lẹ́ṣin ní tó fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run, gbogbo oore tí bá ń bẹ́ńbẹ́ tiẹ̀ ní ó máa jẹ́. Yàní owó tó bá filẹ̀ fún tọlọ́run tiẹ̀ ní ó máa jẹ́. Àlàyé tànà bí ń ṣe nìní. Ẹlẹ́kejì, òun náà ni ti ṣèitán, òun ló wá pọ̀ láyé tá a wà yìí. Kò sẹ́nìkan tó fẹ́ ṣe nǹkan kan nítorí tọlọ́run, nítorí owó. Fáṣù ṣèitán, èyí tó jẹ́ ti ṣèitán, òun náà ni alẹ́dí ìyùkọ́ márùn wọ́n yùrọ̀ hánú àléyìí, òun náà làwọn ẹṣin tá a fi ń ta tẹ́tẹ́. Àwọn tó àsìkò nísìn, ìgbà tílẹ̀ ti mọ́ lónìí nísìn, àwọn kan ti lọ, wọ́n ti lọ ta tẹ́tẹ́. Nítorí àná bìtì ní tí ojúmọ́ bá mọ́, àwọn kan ó lọ ní lílọ tó yá sí pé wọ́n lọ bọ́ okùn náà kó lọ́rùn ara wọn. Àwọn kan ó sì máa lọ ní lílọ tó já sí pé àwọn wọn ní bí wọ́n ti ń lọ, wọ́n ti okùn náà bọra wọn lọ́rùn ni. Àwọn tí wọ́n ti okùn náà bọra wọn lọ́rùn ni, àwọn làwọn tó já sí pé àwọn ẹṣin kan máa ń sáré inú tẹ̀lé ìta tí wọ́n máa ń fún èsì ẹ̀, àwọn tó ta, tí wọ́n ta tẹ́tẹ́, tí wọ́n sanwó, tí wọ́n fi wá gbèsè pé ṣáájẹ àbá jẹ ẹṣin tí wọ́n ní ní farasun lè ṣe ìtọ́n. Àwọn ń fẹ̀sùn ẹṣin tí wọ́n ní, wọ́n fi ń ta tẹ́tẹ́ àti gbogbo ọ̀nà ẹ̀wọ̀n òkìtẹ̀ ìwá ṣòdí ayé ta wà yìí tí tẹ́tẹ́ gbajúmọ̀. Àwọn kìíní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a gbé lọ́wọ́ yìí, tẹ́tẹ́ tí ń bẹ lérí ẹ̀ kò níye. Bẹ́ẹ̀ bá rẹ́ lómi tó jókòó ní pọ̀tà bẹ́ẹ̀ rò pé ń ṣiṣẹ́ ni, wàláhì tẹ́tẹ́ níta. Ayé ta wà yìí tẹ́tẹ́ ló láyé, ṣèitọ́nù ló láyé ta wà yìí, àyàfẹ́ ní tọ́lọ́run bá kó yọ lọ́dọ̀ ṣèitọ́nù. Lànàbì ní kẹ́tẹ́kẹ́tẹ́ tí ò da, ẹṣin tí ò da ni, òun lẹṣin àṣetánì. Tẹ́ ń ta tẹ́tẹ́, gbogbo ìran ọ̀nà tá ń gba ta tẹ́tẹ́ láyé tó ń ta. Tọ́lá sí pé ìbínú Ọlọ́run ọba ní bẹ́ńbẹ́, aburú ní bẹ́ńbẹ́, ìṣòro ní bẹ́ńbẹ́ fẹ́ni tí ń ṣe. Ẹṣin kẹta, òun náà lẹṣin tó ń lò tó fi ń pawó, tó fi ń jẹun, ń bímọ fún ẹ, ó fi ń jẹun, ó fi ń bọ́ okùn òṣì kò lọ́rùn ara rẹ, okùn tálíkà kó lè mọ rí nǹkan jẹ. Òun níṣẹ́ tó ń ṣe, òwò tó ń ṣe tí ń mú wá fún ẹ, tó fi ń jẹun, tó jẹ́ òwò halal tí kìí ṣe òwò haram.
Ló fi já sí pé ayé tá a wà yìí, lásìkò tá a wà yìí, ayé tẹ́tẹ́ ni. La yadalu Shaitan arrojim yòfùtínú nasa andinillahi. Ló fi já sí pé àṣetánì láyé tá a wà yìí, ó ń fìtínà àwọn èèyàn láti sin lọ́hun, ó ń kó fìtínà bá wa láti sin lọ́hun. Wa min a'zami madakhilihi, ọ̀nà tí ó tóbi jù tí Ṣètánì ń gbà wọlé tí fi ń fìtínà wa, almalul haram, òun náà lọ̀nà tá à ń gbà fi wá owó haram. Lọ́fà anábì sòótọ́ tó fi sọ wípé inna likulli ummatin fitinatan. Anábì ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní fìtínà rẹ̀. Ó ní wà fitnatu ummati almal, wà inna fitnata ummati almal. Fìtínà àwọn ìjọ mi òun náà lówó, wọn kọ bì kan, kò síbi tí wọn ti lè wówó. Ó tọ́ ni kò tọ́ ni, kò sí ní tó kàn wọ́n bẹ́ẹ̀. Ànábì wa Muhammad ó ní ó wá ń dìkẹyìn ayé, a máa rí wípé yá tí alánàsì zamanun la yubali almari'u ma ahaza minhu. Tó bá dìkẹyìn ayé, ọmọ èèyàn ò ní kíyà bí tí ó ti mọ rówó, kì bá jẹ́bi tọ́lọ́run bínú sí, kò sí èyí tó kàn án, kó sáà ti rówó ni. Amina alhalali aw mina alharam, ibi ẹ̀tọ́ ló ti ń rí ní o, ibi èèwọ̀ ló ti ń rí ní o, kò sí èyí tó kàn án. Ń ló fa sábàbí la fi ń ṣàlàyé pé ọ̀nà tẹ́tẹ́ yìí, ọ̀nà tí ò da ni, ọ̀nà burúkú ni. Gbogbo àwa tá a bá wà ń bẹ́ẹ̀, fàálà ń tún mùtàún, ǹjẹ́ ẹ jáwọ́ báyìí? Ẹ jáwọ́ o níbi ọ̀nà ni, ọ̀nà tó burú láyé lánàá àti láyé lónìí, òun náà lọ́nà tẹ́tẹ́. Jàmáà, á dánu dúró díẹ̀, bàbá padà á tún máa tẹ̀síwájú, kọ́lọ̀ mọ́ṣẹ́ ìṣàtìlẹ́yìn fún wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà mọ̀ pẹ́ ní fún Ọlọ́run ọba, tọrọ ìkéèké fún Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe fúnra wa lérí ọ̀rọ̀ tẹ́tẹ́, ọ̀nà tí ó dá ni, ọ̀nà kan ni tó ti kó wàhálà bọ́pọ̀lọpọ̀ èèyàn, ẹlòmíì ti sá kó lé nítorí ẹ̀. Ó wá ní àwọn ọ̀nà lilmaisir suwaran kẹthira, ó wá ní àwọn ọ̀nà léríṣiríṣi nínú ẹ̀, òun náà ni àyálàbà ithnani fa akthar. Òun náà ni wípé kí èèyàn méjì tàbí èèyàn tó pọ̀ ju méjì lọ kí wọ́n dá eré lẹ̀, kí wọ́n máa ṣeré. Wàyádẹ́fàhùn kulla wahidin minhuma malan ala anna man fadha fa innahu ya'khudhul mal. Káwá kówó kalẹ̀, ká kówó lẹ̀, abẹ́ ọ̀nà tẹ́tẹ́ nù ní àkówó lẹ̀, àdáwó. Àbí kó já sí wípé ilé iṣẹ́ kan òun ló dúró ló ṣí lẹ́fìmọ̀ rí àwọn ilé iṣẹ́ lóríṣiríṣi lásìkò tá a wà yìí, insbet ní lóríṣiríṣi àwọn ọ̀nà tá à ń gbà ta bàbá Ìjẹ̀bú àti gbogbo ẹ̀, àwọn ti ṣí. Ẹ̀yẹ́ mọ̀ wá lọ mọ̀ lọ bẹ̀ lójoojúmọ́ láti máa lọ fowó lẹ̀. Lágbájá báyìí ni ó jẹ, tàmẹ̀dù ni ó jẹ, eléyìí ni ó gayé, gbogbo àwọn nǹkan wọn ni haram, kò lẹ́tọ̀ọ́. Àwọn ọ̀nà kan nù ní tó wá sí pé ẹni tó bá yege òun ni ó kó owó. Ọ̀nà kan nù ní. Ọ̀nà míì òun náà ni wípé ká gbé ìjíde lẹ̀, afẹ́ díje, pé afẹ́ sáré láwa, àwa ta tẹ́tẹ́ lórí ẹ̀, àwa kówó kalẹ̀ pé ẹni tí ó bá mú ẹni tó ó gbapò kíní, Owó òní eléyìí ní ó kó. Àwọn ọ̀nà kan tún nìní. Gbogbo àwọn ọ̀nà ni ọ̀nà haramu ní. Ẹlòmíì tí ò rówó jẹun, òun náà yóò lọ mú nùmẹ́rò, kò rówó tí ó fi jẹun. Kódà àwọn míì, mùsíbà lé wọn kó ń lé lọ́wọ́lọ́wọ́ nísìn, mùsíbà tẹ́tẹ́ ó lé ẹlòmíì kó ń lé, àmọ́ ibi tó wà. Wọ́n kówó fún, owó olówó tí fi ń bó lówó ṣiṣẹ́, ó fi lọ ta isbet ẹ̀. Ẹlòmíì ó lọ kó mílíọ̀nù sí ẹ̀ tí kìí ṣòwò ẹ̀, tó o sì nífọ̀kànbalẹ̀ lórí pé ó jẹ àbò ní jẹ. Aburú tí ń bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run ń lé wa jìnnà sí. Ó kó mílíọ̀nù kalẹ̀ lórí tẹ́tẹ́, wọ́n á jẹ tán, ó sá lọ. Ẹlòmíì torí ẹ̀ pokùnso, kò sá lọ, ó torí ẹ̀ ó parẹ́ nítorí pé owó olówó ni, kìí ṣòwò tiẹ̀. Olówó kówó fún bóyá kó fi ṣòwò, àbí ẹlòmíì tẹ kówó yìí lọ bá mi kó fún lágbájá, yóò ní kí n sáré fi ta tẹ́tẹ́ náà, tí n bá jẹ èrè tí mo bá jẹ ń bẹ̀ yín kókó, ń wà lọ kówó tó kù, ń wà lọ kówó tán ní kí n fi jíṣẹ́, ń fi lọ jíṣẹ́. Gbogbo àwọn ọ̀nà ni ọ̀nà kan ní tí kálukú ń gbà ta tẹ́tẹ́ lọ́nà tí kò dáa, láwọn ọ̀nà tá a mọ̀ ó pọ̀, pàtàkì jùlọ ní àkókò tó já sí pé walmaisir al-yawm fi alamil fadai al-elektroni, tó yá sí pé láyé àwọn irinṣẹ́ ìgbàlódé tó dé yìí tá a fi ń ta tẹ́tẹ́, tí ẹlòmíì jókòó nulẹ̀ ẹ̀ ládùúgbò mi ń jèló, ọkọ ìyàwó ó lọ gba owó èlé tọ́lọ́hun ti kọ́ ọ tẹ́lẹ̀, ìyàwó lọ gbà á, ó fi ń ṣòwò, ọkọ wa ń gba owó ní lọ́dọ̀ ẹ̀ díẹ̀díẹ̀, ń fi ń ta tẹ́tẹ́. Ìjọ kí wọ́n jẹ, ìjọ kí wọ́n má jẹ, inú ẹ̀ ń dùn pé òun jẹ ńjọ́, ó jẹ owó ńjọ́ kan, ló bá kówó tó pọ̀ ló kó sírí ẹ̀. Àbá bẹ́ẹ̀ ṣe kówó lọ nìní, ìyàwó ò lè gbélé, kò lè gbọ́nà mọ́, ìyàwó sá lọ ni o. Gbàtó ní àwọn onígbèsè dé, tí kùmọ̀ dé, tí wàhálà pọ̀, ìyàwó ó sá lọ, ó kò lé nítorí tẹ́tẹ́. Àwọn ọ̀nà pọ̀ lọ́nà tá ń gbà ta tẹ́tẹ́ tó yá sí pé àwọn ọ̀nà tí ò dá ni, tá gbọ́dọ̀ jáwọ́ níbẹ̀. Bí káwọn èèyàn sọ fún ẹ nísìnyí pé àwọn fẹ́ tajà fún ẹ, àbí wọ́n dálé iṣẹ́ lẹ̀ tí wọ́n ń ta nǹkan níbẹ̀, ọ̀ wá mọ tí wọ́n fẹ́ tà fún ẹ. Wọ́n wà ní kẹ́ ẹ kówó wá, bẹ́ẹ̀ bá wá kówó lọ, wọ́n ní kẹ́ ẹ mú nùmẹ́rò, ààyè báyìí la, ilé báyìí la fẹ́ gbà, bàbá ti gba iye báyìí lọ́dọ̀ yín, ẹ mú nùmẹ́rò, ntọ́ bá jẹ, ntọ́ bá rí nínú nùmẹ́rò ẹ, òun náà ní ntọ́ jẹ. Bí o bá wá gba nùmẹ́rò ní, ó ṣeé ṣe kó rí n tó ju owó ẹ lọ, àbó ṣeé ṣe kó rí n tí ò tẹ̀ tó owó ẹ. Tẹ́tẹ́ ni, jàǹbá lìyún ni. Àwọn wọn ni wọ́n dá nǹkan nílẹ̀ láti fi máa ṣe jàǹbá fún yàn. N tí ń jẹ́ ọjà, òun náà ni ń tèmi pẹ̀lú ẹni tí ó fẹ́ tà á fún mi, àjọ jókòó adúnadúrà lérí ẹ̀. Iye báyìí mo fẹ́ tà á, iye báyìí ni mo fẹ́ rà á, yóò sì kówó fún ẹ, ó kówó fún, yóò máa lọ, yóò sì gbé ọjà ẹ fún ẹ, ìwọ náà yọ́nú sí, ọmọ lọ. Ọjà òun ní ń tajọ yọ́nú sí láàrin ara wa. Mo tà á fún ẹ, ó yọ́nú sí mi, èmi náà rà á lọ́dọ̀ ẹ, ìwọ náà yọ́nú sówó tí mo gbé fún ẹ. Àmọ́ n tó já sí pé bọ́ bá gbójóò ń tọ́ bá rí lórí nǹkan tí ọ̀dá ni, tẹ́tẹ́ ni, yóò mú ni jìyà níwájú Ọlọ́run. Tẹ́tẹ́ yìí ó wá ní àwọn ọ̀nà tó pọ̀ tí fi máa ń kó ìnira bẹ́ni tí ń ta tẹ́tẹ́. Èyí tó tí ó jẹ́ àkọ́kọ́, òun ni àdìrárù dìníyà fẹ́ni tí ń ta tẹ́tẹ́, yóò kó bá ẹ̀sìn ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé owó tí ń rí níbi tẹ́tẹ́ tí ń ta nì, àtẹni tí ń gba tẹ́tẹ́ nì, owó tóun náà ń rí níbi tẹ́tẹ́ tí ń gbà nì, bó bá jẹ́ lẹ́sìn, yóò kó bá ẹ̀sìn ẹ̀, kò ní lẹ́sìn, kò ní lẹ́sìn òun. Nítorí pé bó bá rántí àdísì kan tí Ànábì wa Muhammad tó ń sọ, tánàbí ń sọ̀rọ̀ ẹnìkan nígbà tí ń sọ̀rọ̀ àdúà, gbà ànábì ń sọ̀rọ̀ àdúà, Tó ń sọ̀rọ̀ ẹnìkan pé wa mat'amuhu haram wa mashrabuhu haram, ẹgbà tó gbé ó ní innal halala bayyin wa innal harama bayyin wa baynahuma umuru mushtabihat. Ẹ̀rí tó ká in tó jẹ́ halali ti fojú hàn, èyí tó jẹ́ haramu ó fojú hàn. Lára haramu òun ni tẹ́tẹ́ títa, ó ti fojú hàn. Ànábì wa sọ títí ó fi yí ẹ pé ẹni bá ń ta tẹ́tẹ́ ń jẹ haramu ni, bọ́bá wa ń jẹ haramu ni, òun ló ń pè ní wa mat'amuhu haram wa mashrabuhu haram wa guziya bil haram. Ó ń jẹ haram, ó mu haram, gbogbo ohun tí ń lò haramu ni. Ó wá tẹ́wọ́ síwájú Ọlọ́run. Ànábì wa ń sọ wípé wa anna yustajabu lahu, báwo la ṣe gbàdúrà ẹ̀? Kò lẹ́ ẹ̀sìn bọ́ lọ́dọ̀ ẹ̀, torí pé ìbádà bọ́, Ọlọ́run ò ní gbàdúrà ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí bá ń jọ́sìn, ó ń láti máa sá fún gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan ìwọ̀ tọ́lọ́run ọba ò nífẹ̀ẹ́ sí. Ló fi já sí pé àkọ́kọ́ nira tí ó kó bẹ́ òun náà ni àdìrárù dìníyà yasuddu an zikrillah, yóò mú ẹ kó níbi kó gbàgbé Ọlọ́run, ò ní lè rántí Ọlọ́run tó àsìkò tó ń ta ní Ọlọ́run ò sí pẹ̀lú ẹ̀. Wà á ní sọláàt, yóò lé ẹ kó níbi irun, ò ní máa kí lásìkò, ó máa kí lákòókò tó bá wù ẹ́, torí pé àkókò tí wọ́n gbé tẹ́tẹ́ sí àkókò tó fẹ́ kírun ni. Òun rántí owó tó fẹ́ jẹ, ò lè rántí irun. Ẹ̀rí. Bákan náà yóò kọ díẹ̀ níbi ìmọ̀ ṣe tọ́lọ́hun yàtọ̀ sẹ́sìn, àwọn ìmọ̀ ṣe tọ́lọ́hun láwọn tọ́lọ́hun ọba fẹ́ tá a máa ṣe, tí ó máa jẹ́ tàtọ́ wò tí ó máa jẹ́ tàtà tẹ́tẹ́ ó kọ díẹ̀ kò níbi àti máa rí ṣe, kò ní lè jẹ́ kó rí ṣe, torí pé gbogbo ẹ̀mí ẹ máa wà àwọn tí wọ́n ń ta, bí wọ́n bá ti ta bẹ́ẹ̀ bá tẹ̀ ẹ̀ mọ́ gbogbo ẹ̀, àwọn tí ń ta insbet wàhálà ẹ̀ máa wò wọ́n ní gbogbo àpọ̀tábù wà lọ́dọ̀ wọn, wọ́n máa yẹ̀ wò lẹ́mẹ̀wá ni, ta ló ti gáyé, ta ni ò gáyé. Bẹ́ẹ̀ lómi bá rí wípé àwọn tó ń mú wọn gáyé, ìbànújẹ́ ó wọnú ìgbésí ayé ẹ̀, owó ò ní ó lọ, owó ò ní lọ, ìbànújẹ́ wà dé, kò ní lè jẹun, kò ní lè sùn, àìsàn ó wọlé. Ṣé gbogbo ẹni tí àwọn nǹkan ní ń ṣẹlẹ̀ sí ní ó rántí àti kírun? Wàláhì kò ní rántí àti kírun. Ló fi já sí pé àkọ́kọ́ tí tẹ́tẹ́ ó ṣàkóbá lára rẹ, òun náà ni yóò gbẹ̀sìn lọ́dọ̀ ẹ̀. Láfi wọ́n sọ fún gbogbo ẹni tí ń ta jáàkì, tí ń ta sípà, tí ń ta lílò, àbáwọn tí ń ta belot. Kódà àwọn míì ó tún máa bẹ níbi tí wọ́n ti ń ta tí ò jìnnà sí mọ́sálásí, wọ́n pèrún wàláhì wọn ní dìde, wọ́n jókòó ni wọ́n mọ̀ ta. Abẹ́lòmíì náà tó jókòó nídìí tẹ̀lé tí ń wo tẹ̀lé nítorí pé ó ti sanwó fún ní tẹ́tẹ́, ó fẹ́ wá jókòó wo ẹni tí ó jẹ àtẹni tí ó jẹ, wọ́n ń pèrún kò dìde. Gbogbo àwọn nǹkan nì yóò máa bẹ̀sìn jẹ́ mẹ́ẹ̀ lọ́wọ́. Bẹ́sìn bá wá bàjẹ́, ayé ti bàjẹ́, alkiyama ti bàjẹ́, torí pé kò sáyé fẹ́ni tí ò lẹ́sìn. Ẹni tó lẹ́sìn ló láyé, bẹ́ẹ̀ ni ẹni tí ò lẹ́sìn ó ti pàdánù alkiyama ìgbà tó bá ti pàdánù ayé. Ẹlẹ́kejì òun náà ní àdàràrù dùnìyàwíyà, ìnira tí tẹ́tẹ́ tó ń ta tí ó kó bá ẹ nínú ìṣẹ̀mí ẹ láyé tó wà, ó láwọn ìnira kan tí ó kó bá ọ. Alákọ̀ọ́kọ́ òun náà ní wípé wọ́n tó ń ta tẹ́tẹ́ òun sọ owó nù ni. Ẹ̀rí yòdí ulmal, òun sọ owó nù, ọmọ da owó nù, torí pé o gbé owó jáde, kò sí ní tó fi ẹ́ lọ́kàn balẹ̀ pé owó tó gbé jáde ní owó náà padà wọlé. Ẹni tó ṣòwò nísìn, ó ra nǹkan ó tún tà, bí ò jèrè owó ẹ̀ ó wọlé, kódà bó pàdánù yóò rí nǹkan kan lára owó ẹ̀. Àmọ́ ọ̀tọ̀ ta tẹ́tẹ́, bó bá lọ ó lọ nù ní. Bó bá lọ ó wọ ọkọ̀ báyìí báyìí, ó juwọ́ fún ẹni nì. Wọ́n tó lówó tó fẹ́ fi jẹun lé, o lówó tó fẹ́ fọ́mọ jẹ, o lówó tó fẹ́ fún ìyàwó.
Wọn bá ṣẹ́ǹgì tó kù lọ́dọ̀ ẹ tó yẹ kó dọ́gbọ́n sí, o tó wá gbé jáde, òfin lọ ta tẹ́tẹ́. Ọ wá jẹ, o sanwó nù, ó lọ. Ìdí nìní àwọn ẹlòmíì ń gbélé lẹ̀, ẹlòmíì ó nílé lánàá, ó dẹni tí ò nílé lónìí. Tẹ́tẹ́ ló sọ dẹni tí ò nílé. Ó wọ ọkọ̀ ṣọ́ọ̀sì ni, kò sì rí ṣọ́ọ̀sì, ó tán, ó bàjẹ́. Ilé lọ, kò rí ibìkan gbé mọ́, ó wá dẹni tí ń tàràkà, ó wá kó rẹ̀ sínú ìdààmú nínú ìgbésí ayé ẹ̀. Kí ló ń wá tọ́lọ́run ò ṣe fún ìwọ tó kọ́lé? Ẹlòmíì gbé mọ́tò, yóò gbé mọ́tò sílẹ̀, yóò fi ta tẹ́tẹ́. Kódà ẹlòmíì fẹ́ lè gbé rẹ̀ sílẹ̀, yóò fi ta tẹ́tẹ́. Ẹlòmíì aṣọ ara ẹ̀, yóò kó aṣọ ara ẹ̀, yóò bọ̀ kalẹ̀, yóò fi ta tẹ́tẹ́. Bí ó bá jẹ, yóò rí ìhòòhò lọlé. A máa fasọ́bà bíi kí owó máa dànù, ó máa fún owó ká, ó máa dáwó nù. Ẹni tí ń fi mílíọ̀nù ta tẹ́tẹ́ tí ó jẹ́, ó dáwó nù ní ná sójú ọ̀nà Ọlọ́run, ó pé ju bí tó dá sí ìhun lọ. Bákan náà, yóò adì ilal idman, tẹ́tẹ́ títa ìmọ̀ ń sún yàn lọ bíi pé bọ́ọ̀ bá iṣẹ́ ọ̀mùtí tẹ́lẹ̀, ó lè dọ̀mùtí, ó lè sọ ẹ́ dọ̀mùtí, ó lè sọ ẹ́ dẹni tí ó máa mu sìgá, ó lè sọ ẹ́ dẹni tí ó máa mu gbó. Ó fẹ́ bà lámọ̀ yẹ jẹ́, ó sá pàrònú rẹ̀. Àwọn àbí àwọn míì sì ń bẹnu tẹ́tẹ́ tó já sí pé ilé ọtí lẹ́tì lọ́ta, àwọn kan kàlòkàlò tá ń lọ ta ilé ọtí tó ń jẹ, ó rọ ọtí, ọtí ní lọ́mọ mu nínú ọmọdé, ó mọ̀ sọpọ̀ mẹ́rin mẹ́rin sí títí wọ́n fi jẹ gbogbo owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tán. Ó wàá gbé bànújẹ́ kó ń bẹ̀, ó gbé lọlé, ó fi mọ̀ lọ dalé láàmú. Tẹ́tẹ́ yóò sọ èèyàn dẹni tí ó máa mu gbó. Tó bá wá mu gbó, yẹ̀zẹ̀rẹ̀hùn àdáwàtà wàlbàgídọ́à. Bákan náà yóò wá gbin ọ̀tá, àwọn tí wọ́n ń jẹ owó ẹni, yóò gbin ọ̀tá wọn, yóò gbin sí ẹlẹ́mìí. Ẹ bá mutí, tẹ mu gbó, tẹ mu sìgá níbi tẹ gbé ń ta tẹ́tẹ́, kí ló kàn? Ìjà ó ṣẹlẹ̀, ẹ gbùrà yín lọ́bẹ̀, ẹ para yín, torí Ọlọ́run ò sí ń bẹ, àṣetánì ní bẹ́ẹ̀, àṣetánì ní bẹ́ẹ̀, ẹ jìnnà sí. Bákan náà tẹ́tẹ́ títa yufsidu al-akhlaq, ìmọ̀ ń bà wá jẹ́, tẹ́tẹ́ mọ̀ ń bà wá jẹ́ ni. Wọn náà ó ti oníwà rẹ̀ la mẹ́ẹ́sí, àmọ́ táyé bá ti mọ̀ èèyàn lóní tẹ́tẹ́, ó ti bà wá jẹ́, wọn lè gbéṣẹ́ fún ẹ̀. Àtàrẹ fẹ́ gbéṣẹ́ fún Alájì, àtẹ́tẹ́ ni mọ́ ń ta o, ẹ̀ mọ́ gbogbo owó yín tẹ́ bá kó fún tẹ́tẹ́ ní ó fi ta. Bọ́ bá ta tẹ́tẹ́ tán, ẹ̀ ní ríṣẹ́ o, ó ti bà wá jẹ́, ọbalẹ̀ jẹ́, oboko jẹ́, ọbọ̀nà jẹ́. Ò ní rẹ́ni ó wàá sọ pé mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ ṣiṣẹ́, mo níṣẹ́ lọ́wọ́, mi ì ríṣẹ́ ṣe. Àwọn èèyàn tẹ̀ wá bẹ̀ mí, wọ́n lè bẹ́ ń ṣẹ́, wọ́n ti mọ̀ pé gbogbo owó táwọn ń kó fún ẹ, ìdí tẹ́tẹ́ òun ló ń kó lọ. Ẹlẹ́kejì, tẹ́tẹ́ yìí, àtàkásùlù anil amal wal kasbil halal, nǹkan kan tó já sí pé ìmọ̀ ń kó òròjú báyàn níbi iṣẹ́ ṣíṣe. Ọmọ fọkànbalẹ̀ pé ah, n bá kópò mẹ́jọ kalẹ̀ nísìn, n bá kópò mẹ́jọ kalẹ̀ nísìn, Ọlọ́run ló mọ etí ń jẹ o. Ibi tó fọkàn sí ni nì, ó mọ̀ kówó kalẹ̀, bọ́lọ̀ bá bí ṣètọ́nù bá ń tẹ̀ ẹ́, ó lè jẹ lákọ̀ọ́kọ́. Ẹ̀yin ẹ̀yìn ṣàkíyèsí ni àwọn tí wọ́n dá tẹ́tẹ́lẹ̀, àwọn ni wọ́n ń jẹ yín, ẹ̀yin ẹ̀ jẹ wọ́n. Bẹ́ẹ̀ bá lérò pé ń jẹ wọ́n, owó táwọn ń kó pọ̀ ju owó tẹ̀yìn tó bá lérò pé ah, mò ń jẹ wọ́n, mo máa ń rí àpò mẹ́wàá mẹ́wàá jẹ, ah, owó tí wọ́n ń jẹ lára ẹ̀, tí wọ́n sì padà jẹ lára ẹ̀, ó jù yìí tí wọ́n ń jẹ lára wọn lọ. Owó tí wọ́n padà jẹ lára ẹ̀, bọ́ bá jẹ wọ́n, bọ́ bá jẹ mílíọ̀nù kan lónìí lọ́dọ̀ onílòtórí àbí lọ́dọ̀ oní insbet àbí gbogbo ọ̀nà tá ń gbà ta APM àbí ọ̀kan ẹlẹ́ṣin náà, tó bá jẹ iye yòówù tó bá jẹ níbẹ̀, gbà pé tó bá ti kó níbẹ̀, wọ́n jẹ ìlọ́po ẹ̀, ìlọ́po ẹ̀, ìlọ́po ẹ̀ láì mọye lára ẹ̀ kó tó kó níbẹ̀. Ní tí máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní tẹ́tẹ́ ni pé máa ń rò pé òun jẹ ni. Ọmọ ètò tí máa ń dànù kó tó jẹ ẹyọ kan, bọ́bá tó jẹ ẹyọ kan náà Kì í ṣe pé o jẹ́ o fẹ́ kó mẹ́lẹ̀ kan náà, nǹkan náà ó túmọ̀ tiẹ̀ ń pé ta sí ọjẹ́. Ẹlòmíì yóò tẹ̀ wá jókòó díẹ̀, yóò máa ta, yóò máa jẹ, wọ́n máa jẹ, yóò máa ta, yóò máa jẹ, wọ́n máa jẹ, títí wọ́n fi palẹ̀ gbogbo owó tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, wọ́n palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Yóò wá kún fún bànújẹ́, yóò kún fún ronú. Àwọn kan wá sọ fún pé ó ní gba ọtí ìgò kan, gba ọtí ìgò kan kó fi pàrònú rẹ̀, àbí gba ṣáná sí sìgá. Ó bẹ̀rẹ̀ nìní alájọ, ó dẹni tí ń mutí, ó dẹni tí ń mu sìgá, yóò dẹni tí ń mu gbó. Àwọn nǹkan, àwọn tí ọtí, tẹ́tẹ́ títa, àwọn tí ń kó bá wa ní ń ba ọkàn jẹ́, ń ba ara jẹ́, ń bẹ̀sìn jẹ́, ẹ máa ń kó ẹwà àwọn ọmọ lóde òní. Ẹwà àwọn ọmọ, ẹ wo gbogbo àwọn ọmọ lóde òní, tẹ́tẹ́ ti bàgbé sí ayé àwọn ọmọ jẹ́. Bẹ́ẹ̀ fi wọ́n síbi iṣẹ́ gan-an, wọn fẹ́ lọ bí iṣẹ́. Bọ́kàn bá ṣàì lọ bí iṣẹ́, wọn bá ṣẹ́ńgì tí ó rí tí ó fi lọ ta tẹ́tẹ́, wàláhì òun ní wá, òun ní wá, kò wá nǹkan kan. Tó gbogbo ọmọ lónìí, ẹ rí pé àwọn ọmọ wọn dojúkọ ṣẹ́ mọ́. Láyé tá a wà yìí, àwọn ọmọ ò dojúkọ ṣẹ́ mọ́ ni mo fi ló fi ń já sí pé lára ẹ̀ àtàkà sólò ánìlá amálì, tẹ́tẹ́ máa ń fa sábà bíi kéèyàn ó má dojúkọ ṣẹ́. Àgbàlagbà míì tó níṣẹ́, yòówù náà fi iṣẹ́ lẹ̀, kò ní ṣe é mọ́. Ilé tẹ́tẹ́ ni ó mọ̀ lọ jókòó sí, ilé púùlù yóò mọ̀ lọ jókòó sí, yóò mọ̀ lọ mú nọ́mbà, mọ̀ lọ mú nọ́mbà, mọ̀ tẹ́ eléyìí ni ó jẹ, eléyìí ò ní jẹ, eléyìí ni ó gayé, eléyìí ò ní gayé. Ní tí ó fi gbogbo ìgbésí ayé ẹ̀ fi ṣe nìyí. Takasulu anil amal, iṣẹ́ wa ńlẹ̀, kò ní lọ ṣiṣẹ́. Jẹ̀mọ́, bọ́ bá ta tẹ́tẹ́ tó ò bá rówó jẹ, ó jalè. Bọ́ bá ta tẹ́tẹ́, bọ́ ò bá jẹ, ó sá jẹun, ó di dandan kó jalè. Náà la fi ń sọ wípé tẹ́tẹ́ ń bẹ nínú tí mo ń bà wá jẹ́. Yóò sọ ẹni tí yìí jalè tẹ́lẹ̀, yóò sọ ọdún lè nísì, ó bẹ̀rẹ̀ sí ní máa jalè. Ẹ̀kejì, ẹni tí kì í purọ́ tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa purọ́ nítorí pé ó sá rówó, ó sá gbọ́dọ̀ rí owó. Ìgbà tó ò ṣiṣẹ́ kan, àwọn bàbá Yorùbá wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀, ọwọ́ tó bá dilẹ̀, òun lè ṣú mọ́ ń bẹ̀ níṣẹ́. Ọwọ́ tiẹ̀, ọwọ́ onítẹ́tẹ́ dilẹ̀, torí pé òun ní bọ́ bá lọ ta, ọmọ retí àsìkò tó fẹ́ jẹ, gbogbo àsìkò tó fẹ́ jẹ ni ó fẹ́ fi ṣe nǹkan kan. Ẹ̀wọ̀n ṣòfẹ́ mi yóò lọ bí iṣẹ́, bó bá lọ bí iṣẹ́ látàárọ̀ títí, ó pa owó tó pa ní tó bá dé, yóò lọ fi ta tẹ́tẹ́, wọ́n jẹ gbogbo ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Àbí kó yá sí pé bó ṣe dé ní gbogbo owó tó pa, ilé ọtí ló kó lọ́ọ́ fi lọ mutí. Ìgbà wo ló fẹ́ nílọ síwájú? Ìgbà wo ló fẹ́ ṣoríire? Tó o sì mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nì, gbogbo iṣẹ́ láyé ní tó lásìkò ni. Gbogbo iṣẹ́ láyé wàláhì ní tó lásìkò ni. Wọ́n tó ń ṣiṣẹ́ iṣẹ́ mẹkánísì ni, ó lásìkò, tó bá yá ò ní lè ṣe mọ́. Ìwọ tó ń ṣiṣẹ́ vulcanisateur, ó lásìkò, tó bá ọba tásìkò tó ò lè gbé táyà, tó ò lè yọ táyà mọ́, ò ní lè ṣe mọ́. Owó tó wá ń rí bẹ́ẹ̀ ni tó yẹ kó fi dé nǹkan mọ́lẹ̀, ó wá ń fowó ni òfin ta tẹ́tẹ́, nítorí pé ń jẹ owó tó pọ̀ ń bì. Ẹlòmíì òun wà lọ bí iṣẹ́, àwọn ọmọ pọ̀ ń gbòòrò nísìnyí, wọn lọ bí iṣẹ́ mọ́. Wàláì tẹ́tẹ́ ni. Bí bá délé tẹ́tẹ́, ibi tí wọ́n ti ń ta, tí wọ́n ti ń mú nùmẹ́rò, ẹ bá àwọn èèyàn bẹ̀rẹ̀ pẹ́tẹ́, ẹ bá àwọn mùsùlùmí pàtàkì jùlọ èyí tí pọ̀tábù wá dálẹ̀, àtàlájì ni, àtàlájà ni. Ẹlòmíì ó sọ fún mi pé ah, wàláì inspect yóò pé gan ni o, òun mo fi ń gbọ́ bùkátà o. Ah, kó dé ni, kó dé ni, tí bá ti mú kó dé báyìí, ah, bá gbé owó kan kalẹ̀, ìlọ́po méjì ẹ̀ mo fẹ́ jẹ òun jẹ náà sí kún. Ànábì wa Muhammad ó ní malul haram la yadum, owó ìwọ̀, Ànábì ní owó ìwọ̀, ha, Ànábì ní kìí tọ́, kìí lọ́jọ́. Bọ́ bá tẹ ẹ̀rọ owó kójọ láti bẹ̀, kò lè lọ́jọ́, kò lè pẹ́. Ànábì ní wà ń dá màláyà ń fáwùn, bọ́ bá lọ́jọ́ kò ní ṣàǹfààní. Bọ́ bá ń ṣàǹfààní fún ẹni tó rò pé ń ṣàǹfààní, kò ṣe é láǹfààní. Ó ní wà inna fa alakasọ àìbò, bó tilẹ̀ wù kó ṣàǹfààní fún ẹ tó, ó parun pẹ̀lú ẹni, kò ní wúlò fún ẹ. Ẹ̀rí, ó parun pẹ̀lú ẹni. Èmi mọ̀ èèyàn nísìsiyìí tó ń sọ fún mi pé kódà òun mo fi ń sanwó ná, owó tẹ́tẹ́, òun mo fi ń sanwó ná, òun mo fi ń sanwó kíní òun. Wàláhì ó padà sájáde kó ń lu kẹ́yìn, tẹ́tẹ́ dá ń gbèsè, ó sájáde kó ń lu kẹ́yìn. Ntọ́lọ́hún ní ò da, ọ̀nà olùfẹ́ gbégbà tí ó fi da?
Wàláì kò sí ọ̀nà tó lè gbégbá láyé tí ó fi dá. Bọ́lọ́hun bá ní nǹkan kan ò dá, bọ́ bá lọ fẹ́ gbẹ̀rún ọdún tó bá bọ̀, ibi kò dá náà ló ti bá. Bákan náà, tẹ́tẹ́ ẹ máa ń kọ díẹ̀ ní anil kasbil halali, láti lè kówó jọ lọ́nà ẹ̀tọ́. Ọ̀nà tí ò tọ́ náà ló kójọ gba. Bó bá sì kójọ gbọ́ ọ̀nà tí ò tọ́, ọ̀nà tí ò tọ́ náà ló ná sí, yọ tán lọ́dọ̀ ẹni. Bákan náà, ìfkọ́rù nọ́ọ̀sì, tẹ́tẹ́ máa ń sọ̀yàn di tálíkà tó ní ní nǹkan kan mọ́. Yóò sọ ẹ́ di tálíkà tó ní ní nǹkan kan mọ́. Wa tahribul buyut, mo ti sọ lẹ́ẹ̀kan, ó talé àbí kó yá sí pé ó sàkó nílé, ò ní lè gbélé, ò ní lè gbọ́nà. Jẹ̀mọ́, gbogbo gẹ́gẹ́ bọ́lọ́hun ti sọ wípé ẹ̀gbin ní nǹkan tí ò dá ní ẹ jìnnà sí, la'allakum tuflihun, kẹ́ lè jèrè ayé, kẹ́ jèrè ara yín, kẹ́ lè ṣẹ̀sìn kọ́lọ́hun gbẹ̀sìn lọ́dọ̀ yín, kẹ́ lè níwà tó dáa, kẹ́ níṣesí tó dáa. Ẹ wá owó, ẹ bẹ lọ́hun kọ́lọ́hun fún yín lówó, ẹ ṣòwò. Ẹ rí i pé Ọlọ́run ní owó, mo ṣe, mo fàlùbáríkà sówò ṣíṣe o. Ọlọ́run ní mo fàlùbáríkà sówò ṣíṣe, àmọ́ gbogbo ohun tí ń jẹ́ rìbá, ọ̀nà tá a fi ń wá owó tí ò tọ́ tèmi Ọlọ́run kọ̀, Ọlọ́run ní èèwọ̀ ni o, kò sọ́nà kan bẹ́ẹ̀ o, kò sọ́nà kan bẹ́ẹ̀ o. Gbogbo àwa tá ń ta láwa mùsùlùmí, àwa alájì, àwa alájà, àwa ọmọ kéèké, ẹjẹ́ á fi tẹ́tẹ́ lẹ̀ ká gbọ̀nà bí iṣẹ́, ẹ lọ wá ṣẹ́ṣe. Ẹ rí i pé o lè pọ̀ ládùúgbò. Gbà tó bá ta tẹ́tẹ́ lọ́sàn-án tó jẹ, bó bá dòru ó jalè. Àwọn kúkúrú lọ́sàn-án gbọ̀rọ̀ lóru. Bó bá ta tẹ́tẹ́ lọ́sàn-án tó jẹ, bó bá dòru, bó ní nǹkan bá gbé nǹkan kalẹ̀ ó gbé e. Bó bá bà ẹ́, òun lọ ẹ̀wọ̀n nínì. Àná lọ gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ fún ẹ pé kò dáa, kò sọ́nà tó lè gbégbà, ibi kò dáa náà ibẹ̀ ló gúnlẹ̀ sí. Ọlọ́run, gbogbo ohun tí ò dáa, Ọlọ́run jẹ́ àmọ́ láì dáa, kò sì wá kọ́ àmọ́ ṣe báwo la ṣe jìnnà sí gbogbo àwọn tó ń pè wá sí yìí lọ́nà tí ò dáa. Ọlọ́run mọ́ṣá léwa jìnnà sí, léwa jìnnà sí, mọ́ṣẹ́ ọ̀nà tí ò dáa lọ́rẹ̀ẹ́ wa. Gbogbo àwa tá ń ta tẹ́tẹ́, Ọlọ́run mọ́ṣá léwa jìnnà sí. Gbogbo àwa tá ń mutí, léwa jìnnà sí. Gbogbo àwa olóòṣà ẹlẹ́bọ, léwa jìnnà sí. Gbogbo àwa náà tá ń wádìí tí ò sọnù, Ọlọ́run léwa jìnnà sí o. Ṣe wá lólóríire láyé, bàbá ṣoríire láyé, Ọlọ́run jẹ́ ṣoríire lálẹ́ kìyàmà. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ilé wa, ọ̀nà wa, Ọlọ́run jẹ́ orójú, jẹ́ oráyé o. Gbogbo àwọn ẹni wa tí ń wò wá, Ọlọ́run tí wọ́n ń gbọ́ wa, Ọlọ́run dákun má ṣe ìfèrè síṣẹ́ yín. Ojúlé iṣẹ́ wa yìí, Ọlọ́run má jẹ́ ó jóná. Àwọn ọmọ ìyá wa tí wọ́n lójúlé iṣẹ́ náà, Ọlọ́run bá wa gbé wọn lọ́wọ́ sókè, iṣẹ́ ṣe wọn fàlùbáríkà sí. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ tẹ́ fi ń rí wa wò, Ọlọ́run dákun má ṣe ìwà pẹ̀lú wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.